Clients a 50% discount on our local rates from now to December 31st, 2021. Oh yes, you heard right. 50% discount on all adverts, events, AGMs, end of the year gatherings, and many more. For inquiries, please call the following number. Aisha on 0810 600 3866. Jimo on 0803 830 1669. Lola on 0802 253 8610. And Shola on 0907 722 3196. Or please visit our marketing office at NTA Lagos Channel 10, Tejuosho Yaba, Lagos. NTA Lagos Channel 10, the station for excellence.
You are watching NTA, Nigerian Television Authority. For more information and news updates, visit our website at www.nta.ng, or you can follow us on Twitter at NTA News Now, or you can like us on Facebook at NTA Network News. Stay connected on our YouTube channel at www.youtube.com/NTANewsOnline. Watch our live stream at www.nta.ng/live. NTA, you can't beat the wish.
Do you want the best in news, info, and entertainment? NTA 10, NTA 10, channel in sports and documentary. NTA 10, NTA 10, even with movies, cartoon and live talk show. Live talk show. I'm by choice, couldn't go for nothing less. NTA 10, station for excellence. NTA 10, station for excellence.
NTA 10, station for excellence.
News tonight, Lagos State Government launches technological innovations to enhance security. Plus, Minister of Agriculture and Rural Development inaugurates infrastructural amenities within local government area. A very warm welcome to you and thanks for joining us on NTA Lagos Channel 10 News at 7. I am Fadike Oguntuashi. Lagos State Government is leveraging on the expertise of the private security sector to launch a new approach driven by technological innovations to enhance security and response time to emergency across the metropolis. Governor Babajide Sanwo-Olu stated this at this year's town hall meeting organized by the Lagos State Security Trust Fund. Musa Toliat has the report.
The dynamic nature of crime and criminality necessitates the convergence of state security agencies and private security sector to reappraise safety and security issues with a view to charting a new approach to to nip emerging security threats in the bud.
The command will continue to rely on logistic support from the state governments, LSSTF, and all other stakeholders in order to sustain the current tempo against crimes and criminalities in the state.
One of the challenges on the front burner of discourse was the dwindling contributions to the State Security Trust Fund to meet growing needs to fund logistics of security agencies, including police and support services of military security outfits in the state.
Notwithstanding these challenges, the fund will not relent in its resolve to impact positively on the security architecture of the state. We shall continue to move on even when the several unanswered phone calls, unacknowledged letters, text messages, and emails to prospective donors are not responded to.
Governor Babajide Sanwo-Olu, who took time to listen to submissions by security stakeholders, said a new approach driven by technological innovations to revitalize the security architecture and enhance response time to emergencies will soon be unveiled.
It's not just the physical infrastructure. We're also restructuring the 112 and the 767 emergency call center. Indeed, security is going beyond just having physical assets, but being able to generate data and be able to bring out the kind of data that will make us not only be preemptive, also be proactive at ensuring that we can keep our city safe.
The 15th edition of Security Town Hall meeting with the governor had the theme, Reconceptualizing Safety and Security in Lagos State. Musa Toliat, NTA News.
Lagos State Governor Babajide Sanwo-Olu says the forthcoming National University Games will be used to foster unity and peaceful coexistence among the youth population in the country. He stated this when he received the NUGA Torch of Unity at the State House in Marina, Lagos. Musa Toliat again has the details.
The arrival of Torch of Unity sets the tone for the countdown to the Nigerian University Games NUGA 2022, which will be hosted by the University of Lagos. As part of efforts to rally support and strengthen long-standing partnership with Lagos State Government towards the successful hosting of the Games, the management of UNILAG paid a courtesy visit on Governor Babajide Sanwo-Olu at the State House in Marina.
We want this one to be a city game, not to be localized only to Akoka. We'll be using other facilities in Lagos, like the Teslim Balogun Stadium, Rowe Park, other facilities that we have in Lagos.
Governor Sanwo-Olu, who is an alumnus of the University of Lagos, wants the local organizing committee to use the games to preach togetherness and peaceful coexistence through sports.
We will indeed be opening up our doors, to ensure that Lagos State, support you extensively. But I'm sure that the university and the organizers of next year's UNUGA will use that opportunity, to talk less about what divides us as a country, and let's talk more about what unites us as a country. And there are no better people that can do that than the youth. There are no better people that can do that than the students that will be the major beneficiaries of an intervention like this.
University of Lagos is hosting the NUGA Games for the fourth time since the inauguration of the Nigerian University Games in 1966. Not less than 136 universities and 10,000 athletes will compete in 17 sports events when the 26th edition of the NUGA Games gets underway in March 2022. In Lagos, Musa Toliat, NTA News.
The National Emergency Agency, NEMA, and the Federal Road Safety Corps, FRSC, Lagos State, are intensifying campaign on safety on the road, especially this season when road traffic is usually on the increase. Monitoring exercise has kicked off along Lagos-Ibadan Expressway for the aim of ensuring that road users comply with traffic regulations. Diana Ojali has the reports.
Otedola Bridge, a popular bridge located outward and inward of Lagos State, has over the years recorded several road crashes, with many deaths and leaving majority of victims with unforgettable injuries. And this is where both agencies concerned about safety have decided to kick off this year's monitoring exercise, which also covered the Arepo and Kara bridges. Acting
Coordinator, NEMA, Ibrahim Farinloye says the exercise is a strategic way to ensure free flow of traffic, as well as strengthening relationship between the agency and the Corps for enhanced performance.
We need to monitor the traffic movements and immediately provide solution if there are issues along the highways.
On the side of the Federal Road Safety Corps, it is a welcomed development, working alongside a sister agency with similar interests of saving lives in performing these core mandates.
There are also traffic-prone areas that all our men have been deployed all over Lagos State to ensure that there are free traffic flow throughout the entire period.
The agencies believe that frequent awareness campaign and proper monitoring of road users will go a long way in reducing road crashes and related fatalities. In Lagos, Diana Ajali, NTA News.
NTA Lagos Channel 10 News continues after this time out. To stay with us.
How to make a perfect bowl of love? A perfect blend of taste that brings every ingredient to life. The fusion of different spices. The unique aroma that rejuvenates your senses. The heartwarming deliciousness and the satisfaction that comes from every bite, which makes you say, I love my Indomie. How to make a perfect bowl of love? A perfect blend of taste that brings every ingredient to life. The fusion of different spices. The unique aroma that rejuvenates your senses. The heartwarming deliciousness and the satisfaction that comes from every bite, which makes you say, I love my Indomie.
Thank you for staying with us. The Minister of Agriculture and Rural Development, Dr. Muhammad Mahmoud Abubakar, has inaugurated 55-kilometer asphalt road, 2 units of solar-powered borehole, and a 99-unit solar power at Surulere. Ometere Shiedu reports that the project is geared towards improvement of livelihood and agricultural development.
I hereby commission and hand over this water project to the CDA Abe Surulere to the glory of God.
While handing over the project to the different communities in Surulere local government area, the representative of the Minister of Agriculture and Rural Development says the project, which include road, borehole, and solar-powered lights, are in line with the ministry's mandate for providing basic social amenities to ensure comfort for citizens.
When you have good road, the social and the economic value improves and increases. And then even the value of having a good road, your tires, you can't, you know, it's something that when you have, you know you have a good, you have it. But the only thing we're trying to preach is any road we're commissioning and we're handing over to you, please make sure you maintain it.
Culture emanates from the rural areas. So our rural development is to reduce the rural-urban drift of the youth. So when you develop the rural areas, it will encourage the young ones to stay and work on agriculture.
The community representative lauded the initiative, which they say will ameliorate their sufferings.
And they have given us a very relief from the security challenges that we have in this place. And we really thank God for the Minister of Agriculture that brought it to us. And we really appreciate and we will manage it very well.
The social economic impact the road reconstruction has done is so immense that we cannot quantify it.
Development project, because we have been facing a water problem here, but since this is borehole, it is clean and you can see one can easily drink it. And actually, if it is not handed over to the CDA, it will be vandalized. So we have to make sure that there is a key that no other person can easily get access to it to vandalize it. And we have to make sure that things is in Order.
The minister charged the communities to ensure proper maintenance and provide adequate security to guard against vandalism. In Lagos, Ometere Chiedu, NTA News.
Up next is Sports Update.
Match day 3 of the Nigeria Women's Football League, which was played Wednesday across various venues in the country, saw Nasarawa Amazons beat Osun Babes by 4 goals to nil in Group A, while Nigeria Rattles were 5 goals to 2 better than Adamawa Queens FC. Confluence Queens shared the spoils 1-1 with visiting Edo Queens. In Group B, Royal Queens FC lost by 4 goals to nil at home to defending champions Rivers Angels, White Delta Queens beat Sunshine Queens by a lone goal. On the log, Nigeria Rattles lead Group A with 7 points, same as second-placed Confluence Queens. Rivers Angels top Group B also with 7 points, as FC Robo sits second with 6 points. In the meantime, Al Ahly of Egypt retained the CAF Super Cup on Wednesday in Qatar after beating Raja Casablanca on penalties following a 1-1 draw in regulation time. The Moroccans had looked set to lift the trophy after taking the lead in the 13th minute, but Taha Mohammed's last-minute equalizer sent the game to spot kicks. Al Ahly ended a high-quality shootout with 6-5 to lift their record 8th Super Cup. And finally, eight-time winners Liverpool will face Arsenal for a place in the Carabao Cup final following their dramatic penalty shootout win over Leicester City in the quarterfinals. Liverpool came from 3 goals to 1 down in the first half to level up 3-3 in the second half and later went on to beat Leicester 5-4 on penalties to progress. Antonio Conte comes up against his former side Chelsea for a place in the final.
And to the Conte we want to prove a point to the Chelsea fans and also to the Chelsea setup. So it's going to be a cracker, no doubt about it.
Tottenham beat West Ham United by 2 goals to 1 to set up a semi-final clash with London rivals Chelsea in an attempt to reach the final for the second successive season. With Sports Update, Cynthia Ogun, NTA News.
And that's the news at 7. We thank you for choosing NTA Lagos Channel 10. Binga Oloyede is standing by for the translation of the news in Yoruba. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìṣèjọba ìpínlẹ̀ Èkó yóò mú ìdọ́gba dé bá iṣẹ́ ṣíṣe tàwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọnú ìgbìmọ̀ karahun ètò ààbò ní ẹ̀ka iléeṣẹ́ aládàáni nípa ṣíṣe ìfilọ́lẹ̀ ìlànà ọ̀tun ìṣàmúlò gbogbonìṣe fún fífi okun kún agbára ètò ààbò àti títa gìrì sí onírúurú ìpè pàjáwìrì ní àsìkò tó tọ́ káàkiri agbègbè ìpínlẹ̀ Èkó. Gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú ló gbé gbólóhùn ọ̀rọ̀ náà kalẹ̀ níbi ìpàdé yàrá ńlá tí àwọn ẹ̀ka tó mójútó ìṣúná ètò ààbò ní ìpínlẹ̀ Èkó ṣolùgbọ̀wọ́ rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gbogbo onírúurú àwọn ọ̀nà tí ìwà ọ̀daràn ń gbé farahàn káàkiri àgbáyé ló túbọ̀ ṣokùnfà sísopọ̀ ẹ̀ka ààbò tìjọba ìpínlẹ̀ Èkó àti tàwọn iléeṣẹ́ aládàáni gbogbo láti rí wípé ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀ àti pàápàá láti lè túbọ̀ dínkù gbogbo ìdojúkọ ìdúnkokò mọ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn ìdojúkọ tí wọ́n yànnàná níbi ètò náà ló dá lórí títúbọ̀ kópa nínú ìṣúná ẹ̀ka ààbò fún ṣíṣe ìrànlọ́wọ́ ìgbìlẹ́yìn ẹ̀ka ààbò tàwọn ọlọ́pàá àti tàwọn ológun. Lẹ́yìn tí gómìnà Babájídé Sanwó-Olú farabalẹ̀ gbọ́ gbogbo àwọn ìjíròrò tí wọ́n gbé kalẹ̀ láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹ̀ka ààbò, sọ wípé ìlànà tuntun ṣíṣàmúlò ohun gbogbo nìṣe fún ìkojú ẹ̀ka ààbò nípa yíyára tẹ́tí sí pàjáwìrì lásìkò tó tọ́ ni gómìnà sọ wípé yóò túbọ̀ gba agbára ọ̀tun.
Gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú sọ wípé eré ìdárayá tàpapọ̀ tàwọn iléèwé gíga fásitì tó ń bọ̀ ni wọn yóò lò fi so okùn ìṣọ̀kan àti mímú ìgbé ayé ìbáraẹniṣepọ̀ láìsí kọ́mikọ́hẹ̀ láàrin ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí. Gómìnà Babájídé Sanwó-Olú náwó gbólóhùn ọ̀rọ̀ náà ní àsìkò tó ń tẹ́wọ́ gba iná tí yóò túbọ̀ tan ìmọ́lẹ̀ ìṣọ̀kan láàrin àwọn ọ̀dọ́ ní ọ́fíìsì gómìnà tó wà ní agbègbè Marina ní erékùṣù l'Ékòó. Akọ̀ròyìn wa Musa Toliat tó jábọ̀ ìròyìn sọ wípé títan iná ìṣọ̀kan fún ti eré ìdárayá tàwọn iléèwé gíga fásitì tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pè ní NUGA 2022 ló jẹ́ ọ̀kan nínú eré ìdárayá tí iléèwé gíga fásitì tìpínlẹ̀ Èkó yóò jẹ́ olùgbàlejò rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Yàtọ̀ sí akitiyan àti ìgbèlẹ́yìn títúbọ̀ fi okun kún agbára ìbáṣepọ̀ pẹ̀lú ìṣèjọba ìpínlẹ̀ Èkó fún àṣeyọrí tí wọ́n ń retí níbi ètò ìdárayá ọ̀hún àti àwọn ìgbìmọ̀ ilé ìwé gíga fásitì tìpínlẹ̀ Èkó ló fa ìdélálejò wọn sí gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú ní ọ́fíìsì rẹ̀ tó wà ní agbègbè Marina ní erékùṣù l'Ékòó, níbi tí wọ́n ti gbé iná náà lé gómìnà lọ́wọ́. Mínísítà ètò ọ̀gbìn àti ìdàgbàsókè ìgbèríko lórílẹ̀‐èdè yìí Dr. Mohammed Abubakar ti ṣe ìfilọ́lẹ̀ ọ̀nà àti iná mọ̀nàmọ́ná tìgbàlódé omi ẹ̀rọ sí agbègbè Sùúrùlérè ti ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn wa Omitire Ṣèdú tó jábọ̀ ìròyìn sọ wípé àwọn àgbékalẹ̀ iṣẹ́ ọ̀hún ló jẹ́ ọ̀kan pàtàkì láti túbọ̀ mú kí ayédáadé fún gbogbo mùtúmùwà àti fún ìdàgbàsókè ohun ọ̀gbìn. Mínísítà ọ̀hún ní àsìkò tó ń gbé àwọn iṣẹ́ náà lé onírúurú àdúgbò lọ́wọ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ Sùúrùlérè. Aṣojú mínísítà ọ̀gbìn sọ wípé àwọn àgbékalẹ̀ iṣẹ́ náà ló jẹ́ ọ̀kan pàtàkì nínú ìlànà ẹ̀ka ọ̀gbìn láti pèsè àwọn ohun amáyédẹrùn fún ìrọ̀rùn tàwọn ará ìlú. Àwọn aṣojú àwùjọ ní agbègbè náà túbọ̀ gbé òṣùbà káríláyé fún àgbékalẹ̀ máyédadé ọ̀hún, èyí tí wọ́n rí wípé yóò túbọ̀ dínkù làálàá kòókòó jọ̀ọ́jọ̀ wọn. Bẹ́ẹ̀ ni mínísítà ọ̀hún túbọ̀ lo àsìkò náà rọ àwọn ènìyàn agbègbè náà láti rí i pé kó wá wọn mójútó àgbékalẹ̀ iṣẹ́ ọ̀hún pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọn yóò mójútó kúrò lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ gbogbo. Àwọn àjọ ẹ̀ṣọ́ ojúnà tìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti fọwọ́sọ̀yà fún gbogbo ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà lórí akitiyan ohun ìlàkàkà wọn láti rí i pé súnkẹrẹ òun fàkẹrẹ di ohun àfẹ́yìntì gbọ́nlárí ń fiṣọ ní àsìkò ọdún Kérésìmesì àti nínú ọdún tuntun. Olùdarí àwọn ẹ̀ṣọ́ ojúnà lórílẹ̀-èdè yìí Ọ̀gbẹ́ni Bùbóyè Oyèyẹmí ló gbé gbólóhùn ọ̀rọ̀ náà kalẹ̀ ní àsìkò tó ń ṣe babakẹ́pẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ́fíìsì rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn. Akọ̀ròyìn wa Ayọ̀míkù Àjíbọ́lá tó jábọ̀ ìròyìn sọ wípé láti lè rí wípé iṣẹ́ ṣíṣe tàwọn àjọ ọ̀hún mú èso rere jẹ jáde ló fa ìdí pàtàkì ìdílálejò tàwọn ẹ̀ṣọ́ ojúnà tìjọba àpapọ̀ ọ̀hún láti lè dé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lálejò látàrí àti mímójútó kálọkábọ̀ ọkọ̀ ní àsìkò ọdún Kérésìmesì àti nínú ọdún tuntun. Bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Bùbóyè Oyèyẹmí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún gbígba àlejò àjọ wọn nírú bí àsìkò yìí láti rí wípé ohun gbogbo lọ létòlétò lójú pópó. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìfèsì rẹ̀ dúpẹ́ púpọ̀ gidigidi fún ìgbésẹ̀ táwọn àjọ ẹ̀ṣọ́ ojúnà tìjọba àpapọ̀ fún akitiyan àti ìlàkàkà iṣẹ́ ṣíṣe wọn. Tọ́ àsùnjì ló ń tàṣálẹ̀ ní Gbẹ̀ngà Olóyèdè ń kí yín ire o.
Is how we do it, and this is what we do.
When we celebrate, we dey pop champagne.
Right now, we are at the reception.
We dey pop champagne. Pop, pop, pop. Pop, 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 something. Pop, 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 something. Say if you carry and you know it, make you pop something. Pop, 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 celebrate. We dey pop champagne.
Keep watching Maryland.
Are you looking for a spacious, serene, beautiful, and comfortable environment for your event? Then NTA Lagos Channel 10 premises is the place with about 3,065 capacity. NTA Lagos Channel 10 premises provides a well-secured land and car parking lot for your wedding reception, birthday party, church, and school end-of-the-year event. Our conference hall is convenient for company annual general meetings, lectures, seminars, or workshops. With just 150,000 naira only, you can use our entire space and also have your event covered and aired on our social diary program, Maryland. For more inquiries, please contact our marketing department, NTA Lagos Channel 10, Tejuosho, or call our telephone number, Chibuzo 0812 324 5519, Aisha 0816 003 3830, Jimo 0803 830 1669. NTA Lagos Channel 10 premises, affordable just for you.